Kí ni interest Ọba Akíolú àti Bọ́lá Tinubu ní orí àwọn ọjà tí ó wà ní Èkó? Ẹni ọjà tẹ́ bá rí tó bá wó sílẹ̀ àbí tí wọ́n tiná bọ̀ ní Èkó yẹn, Bọ́lá Tinubu àti Ọba Rilwan Akiolu wọ́n ní interest ní orí ẹ̀ ní. Ọjà Gorodom, ọjà Bọ́ńbàtà, ọjà Jankara, ọjà Sangros, ọjà Òyìngbò, ọjà Àmú, ọjà Tẹ́júoṣó, ọjà Aláyàbíàgbà ní Ajégúnlẹ̀, gbogbo àwọn ọjà yẹn, most àwọn ìtẹ́rí tó ti tiná bọ̀ yẹn, Bọ́lá Tinubu àti Ọba Akíolú wọ́n ní interest lórí ẹ̀. Wọ́n náà fẹ́ fi kọ́ shopping mall àbí kí wọ́n fi kọ́ plaza. Wọn ò ṣàánú àwọn gbogbo àwọn ìyá tó yẹ pé ibẹ̀ ni wọ́n ti make daily living tí wọ́n fi ń tọ́ àwọn ọmọ wọn. Ṣé tí wọ́n bá wó àwọn ibẹ̀ yẹn tán, tó bá wó tán, tó fi kọ́ mall or tó fi kọ́ shopping plaza, ẹ lọ wò dáadáa, ṣé àwọn tí wọ́n lé ń bẹ̀ wọ́n máa ń lè afford láti gba ibẹ̀? Tí ó bá sí pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ń pín mọ́ra wọn lọ́wọ́, wọ́n á fún ìyàwó wọn, wọ́n á fún àwọn girlfriends wọn, àbí kọ́ fún àwọn ọmọ wọn. Ìmíì wọ́n máa ti pa tó yẹ pé ó máa wà ń bẹ̀ for years, kò sẹ́ni tó máa máa lò. Ní inú Èkó yẹn, ẹ lọ wo gbogbo ọjà tí wọ́n bá wó sílẹ̀ tí wọn ò kọ́, Bọ́lá Tinubu àti ọba Èkó ni wọn ò jẹ́ kí wọ́n kọ́ because wọ́n ní interest ní orí ẹ̀. Ọjà Jàǹkàrà tí wọ́n wó látijọ́ yìí, kí ló dé tí wọn ò kọ́? Títorí pé Ọba Akíolú ó ní interest lórí ẹ̀ ni. Àti ayé Governor Rájí Fáṣọlá ni àwọn àtàwọn ará ọjà yẹn ti come to kí ló kọ ẹ̀ agreement pé tí wọ́n bá kọ́ tán, wọ́n máa fún àwọn tí wọ́n ń lo ìsàlẹ̀, wọ́n máa fún àwọn ará ọjà ní ìsàlẹ̀ kí wọ́n máa lò, gọ́ọ̀mẹ̀ntì á dẹ̀ mú òkè. Wọ́n reach consensus lórí ọjà yẹn nígbà yẹn. Ọba Rilwan Akiolu ó step in, ó ní wọn ò lè ṣe, ó ní so òun ni wọ́n láti gbé ọjà yẹn fún kóun kọ́ ọjà yẹn. So ìgbà tó sọ yẹn fún Rájí Fáṣọlá, ó wá ní kí wọ́n change agreement tí Rájí Fáṣọlá àti àwọn ará ọjà ti ní, pé àwọn ará ọjà ló máa wà nísàlẹ̀, government máa gba òkè. Ọba Akíolú ní kó change agreement yẹn pé àwọn ará ọjà máa lọ sókè, so òun ló máa gba gbogbo ìsàlẹ̀ yẹn. Àwọn yẹn dẹ̀ ní ọjà táwọn ń tà kò gba òkè, ìsàlẹ̀ ní ọjà wọn gbà. Ọjà tí wọ́n ń tà yìí, ẹran, ata, ẹ̀hún, gbogbo wòsíwòsì, ọjà ìsàlẹ̀ ni, kò ń ṣe ọjà òkè, kò ń ṣe boutique lọ fẹ́ràn bẹ́ẹ̀, local market ni. Kò dẹ̀ sí ìlú tí local market ò sí. Ẹ lọ wò dáadáa, kò sí ìlú náà. Ó dáa kí shopping mall wà níbì kan o, ó dáa kí plaza wà níbẹ̀ o, but local market náà láti wà. But gbogbo títí wa bí kò fi kọ́ shopping mall ni, tìtorí pé àwọn alágbára ní interest nínú ẹ̀. Rájí Fáṣọlá ní òun ò lè change agreement yẹn pé because lọ́ọ̀yà lòun, pé tóun bá change, òun ò lè sọ nǹkan lẹ́ni kóun tún sọ míì lọ́la. Látijọ́ yẹn, tìtorí pé Rájí Fáṣọlá ò gbà, àwọn ará ọjà ò gbà, ọjà Jàǹkàrà yẹn yìí wọ́n bẹ̀. Wọ́n ti render gbogbo àwọn ìyá yẹn, àwọn bàbá tó ń tajà ń bẹ̀, wọ́n ti render wọn useless. Ìmíì kàn ń tajà lójú títì, mọ́tò máa gbá ẹlòmíì, ẹlòmíì ní shock, ó kú, ẹlòmíì ní heart attack. Ọjọ́ tí wọ́n wó ọjà yẹn, àìmọye èèyàn tó gba loan tí wọ́n lose owó, ẹlòmíì ti fò ṣọ́lẹ̀, ó ti kú lórí pé wọ́n wó ibẹ̀. Wọn ò dẹ̀ sọ fún wọn ní ọjọ́ tí wọ́n wá wó ibẹ̀. Wọ́n máa ṣọ́ wọn, wọ́n lè wá lọ́jọ́ Sunday, wọ́n á kó àwọn ọlọ́pàá dání. Same thing pẹ̀lú ọjà Sangros. Wọ́n wó ọjà Sangros yẹn, wọ́n gbé ẹ̀hún ọjà Sangros yẹn fún máa nǹkan ọkọ̀ Jùmọ̀kẹ́, Ọkọya Thomas, Akeem Alọ́bọ̀ Bákàrè ni wọ́n gbé ọjà Sangros fún kókó. Ọba Akíolú tún step in, òun àti Lagos Island Local Government Chairman Guy Kamal tó dàbí ẹ̀yàwó yẹn.
Wọ́n tún step in, wọ́n ní guy yẹn ò lè kọ́ pé because ọba Akíolú ní interest lórí ẹ̀. Ọjà yẹn mi ò ayé Jákàndé ni wọ́n tú ọjà yẹn kọ́. Ọjà yẹn ò tí ì tó pé kọ́ rebuild ọjà yẹn, wọ́n dẹ̀ lọ demolish ẹ̀. Wọ́n ti make several attempts láti tiná bọ ọjà yẹn, but àwọn tó ń sùn sínú ọjà yẹn, wọn ò gbà. Gbàtọ́ ipá wọn yẹn ò gbà, wọ́n lọ court. Ìgbà tó gbé wọn lọ sí court, àwọn Gani Fáwẹ́hìnmí dá sí ọ̀rọ̀ yẹn, woman lawyer kan náà dá sí. Woman yẹn, mi ò rántí orúkọ woman yẹn, but woman yẹn máa wà lórí program Gbọ̀rọ̀mìrò ní ìgbà yẹn. Wọ́n wá fi wọ́n lẹ̀ tìtorí pé woman yẹn àti Gani Fáwẹ́hìnmí dá sí. Ìgbà tó rí pé ọ̀rọ̀ yẹn tún ti die down díẹ̀, wọ́n wá lọ́jọ́ Sunday kan, wọ́n wá wó, wọ́n wá yọ pan, wọ́n jẹ́ káwọn èèyàn mọ̀. Wọ́n fi ara ní àwọn èèyàn tìtorí pé ọba Rilwan Akiolu olè, ó fẹ́ gba ọjà, odindi ọjà, kí ló fẹ́ fi ṣe? Wọ́n ti wó ọjà yẹn kalẹ̀ látijọ́ yìí sìn, wọn ò rí kọ́. Same thing ni ọba Akiolu yìí náà tún lọ, ó lóun fẹ́ gba ọjà Anikatamọ̀, ọjà abẹ́ pákó. Wọn ò bá tiná bọ̀ bẹ́ẹ̀ náà, bọ̀ títorí pé ọjà pákó ni, wọ́n mọ̀ pé táwọn bá tiná bọ̀, ó máa affect other places, other houses ní àdúgbò yẹn. Akiolu ní bàbá bàbá òun ló ní ọjà Anikatamọ̀. Akiolu tí ò ní lineage kankan, tí ò ní family lẹ́kọ̀ọ́, tó yẹ pé Ọ̀yọ́ ni bàbá ẹ̀ ti wá, ó ń pìtàn pé bàbá bàbá òun ló ní ọjà Anikatamọ̀, ibi abẹ́ pákó yẹn. Ibẹ̀ yẹn wọ́n ti lé ń bẹ̀. Àwọn ọjà míì náà tó wà, tẹ́ bá rí tí wọ́n bá tiná bọ̀, wọ́n fẹ́ gba gbogbo ẹ̀ ni. Ẹ lọ wo nǹkan tó ṣe sí Tẹ́jú Oṣó. Àtijọ́ tó ti wó Tẹ́jú Oṣó kalẹ̀, èèyàn mélòó ló lè rí owó gba Tẹ́jú Oṣó? Èèyàn mélòó nínú gbogbo àwọn tó lé ló lè rí owó gba Tẹ́jú Oṣó? Mo fẹ́ kẹ́ lọ ṣe findings yín ní Tẹ́jú Oṣó pé mélòó nínú àwọn shops yẹn tó ti pa ní ti Bọ́lá Tinubu mẹ́. Èmi ni mo challenge yín, kẹ́ lọ sí Tẹ́jú Oṣó market, kẹ́ ní kó kó record ownership jáde fún yín, kẹ́ wá wo iye tó jẹ́ ti Bọ́lá Tinubu nínú ọjà Tẹ́jú Oṣó, ọjà tó yẹ pé àwọn èèyàn struggle ibẹ̀ láti ní àná láti kékeré, wọn tiẹ̀ tí ìbírú èmi tí ọjà Tẹ́jú Oṣó ti wà. Ẹ lọ wo iye tó jẹ́ ti Bọ́lá Tinubu ń bẹ̀. Ẹ lọ bẹ̀ kẹlẹ́ kọ́ fún yín ní record èyí tó jẹ́ ti Bọ́lá Tinubu nínú ọjà Tẹ́jú Oṣó yẹn. Èyí tí wọn bá rí kọ́, ọba Akíolú ò jẹ́ kọ́kọ́ ni. Èyí tó wá worst ń sìn nínú gbogbo wọn, òun ni ọmọ ìyá ọlọ́jà yẹn, èyí tó fi jẹ ìyá ọlọ́jà, Ṣadé Tinubu. Láti ìgbà tó ti dé, ẹ lọ wo iye ọjà tí wọ́n ti kó ọlọ́pàá tó lọ ń ṣí roof. Same thing tó ṣe ní Festac náà, tí wọ́n render àwọn èèyàn, tó render àwọn useless. Ọjà tó yẹ pé federal government ló fún wọn, Federal Housing Authority ló fún wọn ní Festac, wọ́n wo ibẹ̀ yẹn náà. Gbogbo nǹkan tó wà lẹ́kọ̀ọ́ yẹn ni wọ́n ń tojú bọ̀ tí wọ́n fẹ́ gbà. Gbogbo nǹkan tó wà lẹ́kọ̀ọ́ ni wọ́n ń tojú bọ̀ tó fẹ́ gbà. Wọ́n dẹ̀ ń fìyà jẹ àwọn èèyàn. Tàbá sọ̀rọ̀, wọ́n á ní attack ní lórí Tinubu, wọ́n á ní wọ́n attack ọbẹ̀ Èkó, wọ́n á ní wọ́n hate government APC. Ṣé PDP lèmi ni? Ṣé PDP lèmi? Èmi tí mò ń sọ̀rọ̀, ṣé mo gbégbá àbò ni? Àbí mo fẹ́ gba commissioner níbi kankan ni? Àbí mo mọ mo ṣé mo mọ anybody ní PDP, àbí mo mọ anybody ní APC tí wọ́n fẹ́ fún mi nǹkan? Mò ń sọ nǹkan tí ò dáa nínú ìlú, ẹni wọ́n attack èèyàn, wọ́n attack APC, wọ́n attack ẹni PDP ló rán wọn. Ṣé mo gbégbá àbò, àbí mo fẹ́ jẹ commissioner ní Èkó ni, àbí mo fẹ́ jẹ governor? Bó tiẹ̀ jẹ́ pé lumi ni. Ẹ wá ń render àwọn èèyàn useless. Àwọn àgbàlagbà, wọ́n wà force láti máa pàtẹ́ sójú títì. Mọ́tò ti pẹ́ ẹlòmíì, ẹlòmíì ti ní stroke. Ẹ dé láàárọ̀ ọjọ́ kan, ẹ kọ̀ wo shop, wọ́n mú ẹ̀hún kí ló kọ ẹ̀ Ṣadé, wọ́n fi ẹ̀ jẹ̀yẹ ọlọ́jà. Òun náà ó ń ṣe yamayama kiri. Ẹ lọ wo àwọn tó ti jẹ̀yẹ ọlọ́jà Láti orí.